Ayẹyẹ ìwúyè Aláàfin Ọ̀yọ́ tuntun. Ìtàn ìfẹ́, ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ọkọ̀ra rẹ̀ lọ́yọ̀ọ́ Aláàfin ní ọjọ́ 5 oṣù kẹrin, April 5, ọdún 2025, ọjọ́ tí ò ṣeé gbàgbé nílẹ̀ Yorùbá ní ọjọ́ tí ọlọ́lá wa His Imperial Majesty ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní gba adé gẹ́gẹ́ bí Aláàfin 46, 46, Aláàfin Ọ̀yọ́. Ọ̀yọ́ sọkútù wọ̀wọ̀, àwọn èèyàn wọ ìgboro Ọ̀yọ́, èrò rẹpẹtẹ lọ́jọ́ ayẹyẹ ìwúyè Ọba Ọ̀wọ́adé kínní lọ́yọ̀ọ́ Aláàfin. Olivet Baptist High School láwà yìí nílùú Ọ̀yọ́. Mo kí yín kú oríire, kábíyèsí Ọba Abímbọ́lá, ọyẹ yín lọ́yọ̀ọ́ Aláàfin, kì í sọ̀rọ̀ àwàdà. Aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko, ìlú Fẹ́mi lóyè, ó yẹ kó wà lára orúkọ oyè ọlọ́lá wa Ọba Akeem Ọ̀wọ́adé. Gẹ́gẹ́ bí ojú tèmi fi wò ó àti ohun tí mo rí lọ́yọ̀ọ́ Aláàfin, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ wọ́n yẹ kábíyèsí sí àtilé àtoko títí dẹ́yìn odi ni wọ́n ti wálé. Àwọn tó wà ní Paris lórílẹ̀‐èdè France, àwọn náà ṣayẹyẹ ìwúyè Ọba Ọ̀wọ́adé lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n sì mú aṣọ, inú wọn ń dùn, wọ́n ń fò fáyọ̀. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà làwọn èèyàn ti wá yẹ kábíyèsí sí lọ́yọ̀ọ́ Aláàfin. Àwọn òyìnbó, àwọn aláwọ̀ funfun gan wá láti ilẹ̀ òkèèrè síbi ayẹyẹ ìwúyè Ọba Ọ̀wọ́adé. Ẹ wo àwọn èèyàn, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 lálẹ́dí Ọ̀yọ́, a lè ṣèròyìn rẹ̀ tán. Ẹni tó bá débẹ̀ ló lè sọ, àwọn èèyàn tó bá débẹ̀ ni ó ròyìn. Àwọn èèyàn ńláńlá káàkiri àgbáyé ló wá síbi ayẹyẹ ìwúyè ọlọ́lá wa Ọba Ọ̀wọ́adé kínní. Ètò ń lọ lọ́wọ́ ní kábíyèsí ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé wọ ojú agbo. Ọlọ́lá wa Aláàfin Ọ̀yọ́ lẹ́ ń wò yìí pẹ̀lú àwọn olóyè wọn. Ikú bàbá yèyé dé, Aláàfin dé, ariwo ta, kábíyèsí o. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, ó yẹ bàbá yìí púpọ̀. Aláàfin Ọ̀yọ́ àti ìyàwó wọn olórí láàfin lẹ́ ń wò yìí. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, àsìkò yín yóò tu ìlú Ọ̀yọ́ lára. Kábíyèsí o, kẹsì ọbọ̀ jẹ́ kó pẹ́, kádé ọpẹ́ lórí, káṣí ọpẹ́ lẹ́nu, àtẹ̀pẹ́ lẹ́tẹ̀lẹ̀ yìí ẹ̀ ní fàìsàn lògbà. Ọlọ́lá wa onímọ̀ ẹ̀rọ Gómìnà Ṣèyí Mákindé, àwọn náà dé àtìyàwó wọn, tìlù tìfọ́n ni wọ́n fi pàdé gómìnà. Oníjóńjó, àwọn onílù ń lùlù, àwọn oníṣẹ̀kẹ̀rẹ̀, àwọn náà ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ojú ọjọ́ yí padà, gómìnà dé àtìyàwó rẹ̀. Ṣèyí Mákindé dé, Ṣèyí Mákindé wojú agbo. Ká tó ṣẹ́jú pẹ́, olóyè Báyọ̀ Adélábù Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì, mínísítà náà bá àwọn náà dé. Pẹ́ńkẹ́lẹ́mẹ́sì ló sojú bàbá ọlọ́lá wa Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ayẹyẹ ìwúyè Ọba Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́, ìlú rọ́kẹ́kẹ́, ìlú mìtìtìtì, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025 lọ́yọ̀ọ́ Aláàfin. Olóyin ó sì ládùn. Kẹ̀tíkẹ̀tí làwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ń wojú agbo lọ́gán A bá tún gbáriwo pé Ọ̀ọ̀nìrìṣà dé, kábíyèsí o, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, babalẹ̀ ń wò yìí, ọlọ́lá wa His Imperial Majesty Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá dé, kábíyèsí dé, àrólé Odùduwà dé. Inú gbogbo èèyàn ló dùn bí wọ́n ti fi ojú rí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ọ̀pọ̀ àwọn lọ́balọ́ba lóyèlóyè ló tẹ̀lé kábíyèsí wá. Àwọn ọba ni wọ́n ń wọlé yìí. Ìlú Ọ̀yọ́ Aláàfin ó mìrìn gìndìn. Kódà ọlọ́lá wa His Imperial Majesty Sultan ti Sokoto, Alhaji Abubakar Saad, wá sí Ọ̀yọ́ Aláàfin. Babalẹ̀ ń wò yìí táwọn náà wojú agbo ayẹyẹ ìwúyè Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ọkọjá bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣojú Odùduwà àti gbòòrò láti gbọ́ròyìn pé Olú Tiwọ́rí náà ń bọ̀. Àwọn ọkọ̀ tó tẹ̀lé kábíyèsí wọn ò níye. Olú Tiwọ́rí ńlẹ̀ ń wò yìí lọ́yọ̀ọ́ Aláàfin. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lọ́lọ́ pàdé bàbá yìí pẹ̀lú àṣà àtìṣe wọn. Ìròyìn ìwúyè Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní náà là ń ṣe lọ́wọ́ bí gómìnà Ṣèyí Mákindé, Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọ̀ọ̀nìrìṣà pẹ̀lú àwọn ọba tó kù ti wọlé lóògùn ọ̀fẹ́. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bàbá lọ kí wọn. Ilẹ̀ ń wò yìí tí wọ́n ń kí àwọn orí adé wa àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé. Ẹ̀rí ìfẹ́, ẹ̀rí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan ti farahàn lọ́yọ̀ọ́ Aláàfin láàrin àwọn ọmọ Odùduwà. Bàbá olóyè Yẹmí Ẹlẹ́bùúbọn, Àràbà ìlú Òṣogbo, bàbá lẹ̀ ń wò yìí. A tún wá kí bàbá olóyè ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá kú iṣẹ́ takuntakun. Ojú òní tìyín bàbá, ẹ̀ní kábùkù. Aṣojú Odùduwà, ohun tó mú inú mi dùn jù tó sì wú mi lórí níbi ayẹyẹ ìwúyè Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní lọ́yọ̀ọ́ Aláàfin ní ti àwọn lọ́balọ́ba lóyèlóyè wa nílẹ̀ Yorùbá bí wọ́n ti péjú pésẹ̀ wámúwámú. Gbogbo àwọn kábíyèsí wa ló dùn ún wò tí wọ́n sì dùn ún rí. Mò ń rí àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, orí mi sì ń wú. Adé tí wọ́n dé ó wúyàn, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ wọn gbogbo ẹ̀ lọ́rẹ̀wà. Àwọn ọba wa nílẹ̀ Yorùbá lẹ̀ ń wò yìí, aṣọ ńláńlá ni wọ́n wọ̀, ipò ńlá nípò ọba, ipò tí ò ṣe é rí fín lọ́jẹ́. Kábíyèsí o, ẹ̀yin ọba aládé wa nílẹ̀ Yorùbá, gbogbo yín lẹ gbà yìí lọ́yọ̀ọ́ Aláàfin, aṣojú Odùduwà. Mo yí ká ọ̀tún, mo yí ká òsì, èmi ò fojú dọba. Ẹ kú rìn ọjọ́ sí, yóò mọ yẹyìn ni kò ní yẹ ẹ́ lẹ̀. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá Kọ́lá Adéwùsì, ló ṣojú gómìnà Adémọ́lá Adélékè níbi ayẹyẹ. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá Báyọ̀ Lawal, àwọn náà wá. Bàbá Olúṣẹ́gun Ọmọjúwà, olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo, ló ṣojú gómìnà Ayédátiwa. Adébọ̀ Ògúndòyìn, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n wá. Sẹ́nitọ́ Yunus Akíntúndé, bàbá náà wá. Igbákejì gómìnà nígbà kan, Taofik Arápájà, àwọn náà wá síbi ayẹyẹ. Ọ̀nàrẹ́bù Akeem Adéníyì Adéyẹmí Skimel lẹ́ ń wò yìí níbi ayẹyẹ ìwúyè Ọba Ọ̀wọ́adé.
Sẹ́nitọ́ Mọ̀nsúrà Sùmọ́nù, obìnrin bí ọkùnrin, wọ́n ṣe gúdúgúdú méje yàyà mẹ́fà. Ẹ kú iṣẹ́ o, ìyá yìí kò ní rẹ̀yìn. Ààrẹ Almaroof látòkè òkun, àwọn náà wá sílé síbi ayẹyẹ ìwúyè ọba Abímbọ́lá Ọ̀wọ́adé lọ́yọ̀ọ́ Aláàfin. Babalẹ̀ ń wò yìí, a kí yín púpọ̀ púpọ̀. Alhaji Gbóyèga Lawali ni wọ́n ṣe MC níbi ayẹyẹ. King Saheed Òṣùpá lọ́kọ́kọ́ kọrin kí K1 The Ultimate ó tó dé. Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, bàbá náà kọrin. Ìgbà tá a kúrò lójú agbo ní Olivet Baptist High School ìlú Ọ̀yọ́, àárín ìgboro Ọ̀yọ́ gángan láàgbà lọ. Ìlú Ọ̀yọ́ láwà yìí, Ọ̀yọ́ Aláàfin. Gbogbo ìlú la rìn yíká, gbogbo ìlú la rìn wò láti mọ bí ohun gbogbo ṣe ń lọ nípa ayẹyẹ kábíyèsí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Lórígunrígun ni wọ́n ti ń ṣe ayẹyẹ ìwúyè ọba. Kódà àwọn Ìgbò community, àwọn náà pàgbójó, wọ́n ń jó, wọ́n ń yọ̀, wọ́n ń jẹ, wọ́n sì ń mu. Ìlú Ọ̀yọ́ Aláàfin la wà yìí, aṣojú Odùduwà, ibìkan náà látúndé yìí. Ayẹyẹ ìwúyè ọba Abímbọ́lá náà ni wọ́n ń ṣe lọ́wọ́. Ẹni ayé ń fẹ́ ní kábíyèsí ọba Ọ̀wọ́adé kínní lọ́yọ̀ọ́ Aláàfin. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, lérò tèmi àtohun tí mo rí, ara orúkọ oyè ọba Aláàfin Ìlúfẹ́mi lóyè, gẹ́gẹ́ bí èrò tèmi, ó yẹ kó wà ńbẹ̀. Bá a ti kúrò láàrin ìlú, ààfin ìlú Ọ̀yọ́ la gbà lọ. Ààfin ọlọ́lá wa ọba Ọ̀wọ́adé kínní la wà yìí. Inú ààfin gangan là ń lọ yìí. Ẹ̀yin èèyàn, lọ́tún lọ́sì ni wọ́n ti ń ṣayẹyẹ láàfin ọba. Ẹ wo àwọn èèyàn tí wọ́n ń jó, tí wọ́n ń fò fáyọ̀. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.